Gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi, orúkọ mi ni Samson Fọlámi Balógun Elétù. Mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad brother mi ni, mo like ẹ̀ gan. Gbogbo ìgbà tó wà ní Marlian Record gan, òun náà mọ̀ pé mo ní love fóun. Even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo ibi tí bá ń lọ, Kenya ní, Dubai ní, màá ní, "Mohbad, jájọ lọ, màá sanwó fún Marlian Record, já ṣe show, kájọ ṣeré lọ ṣe gbogbo ẹ̀." So tá bá ń jà bíi kakúkọ́, tá bá ń jà bíi kakúkọ́, èmi ò lè pa Mohbad. Mohbad, mo love ẹ̀ so much. Ọlọ́run dẹ̀ rí inú mi, mo love ẹ̀. Èmi ò lè pa Mohbad. Mi mọ̀ pa kọ́kọ́ pa ikú Mohbad. Fídíò tó ń lọ viral, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀ ní last year tó yẹ pé kò gbìn sí ní Naija, ọ̀ ń gbé mọ́ àwọn fídíò tó ṣẹlẹ̀ tó wà ní Zanta wà lórí rickshaw. Zanta ẹlẹ́rìí mi ni, ẹ pé Zanta kẹ bí tí bá fọwọ́ kọ Mohbad. Fídíò club ẹ ọ̀tọ̀ ní ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí i pé àwọn bá sà ń bẹ. Fídíò kan wà táwọn bá sà ń bẹ Mohbad pé fílẹ̀, àwọn Sam Larry ti ń settle ọ̀rọ̀ yìí lọ́ọ̀kan, má dá sí i, kò sí tó kún ẹ Mohbad.
This is the Mohbad childhood friend that they allege used juju to end him on Sunday. In this video, he opened up about what really happened that day. Watch the video to the end and see the truth, because what he has said in this video does not hold the truth at all. Gistlover reported earlier that Mohbad and this his childhood friend really fought on Sunday, and after the fight, Mohbad went to the hospital and dropped some voice note for his wife. In the voice note, he talks about his friend, but now this guy is claiming he is innocent. Abi he's not the one Mohbad talked about? Anyway, watch his confession and tell me whether Naira Marley did not pay him to do so.
Hello everyone. I go by the name Prime Boy, and I keep seeing a lot of rumors out there. Wípé something happened on Sunday, this happened on Sunday, maybe that leads to death of Mohbad. Nothing happened on Sunday. Nothing happened. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àtọ̀rẹ́ mi. We were fine from the island. Mohbad text me on Saturday wípé come to the island. Wípé ó pè mí video call. Mo dẹ̀, because anytime I see his call, I'm always happy. I was at Ikorodu when he called me then. So he called me pé okay, come. Ah, ó dẹ̀ dé, ó ti dé láti Nairobi nìyẹn. So I have to go because I called him when he was at Nairobi. I have the screenshot of the video here. He always call me steady. Ọ̀rẹ́ mi máa pè mí pé this, that, Ibrahim kìíní kan, mo á ní ó bá mi ra nǹkan bọ̀ kìíní kan. Mo máa ń yọ̀ sí lọ́rùn ni. I gain a lot from Mohbad every time. Máa ń gain nǹkan kan lọ́wọ́ ọ̀rẹ́ mi. So tell me, ta ni mo fẹ́ máa gain lọ́wọ́ wọn? Ta ni mo fẹ́ gain nǹkan lọ́wọ́ ẹ̀? Wọ́n sọ pé mo pọ̀ ọ̀rẹ́ mi. Why will I do that? I did not even fight with Mohbad. Do you even know who Mohbad is to me? Mohbad is my childhood friend. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, my close friend. Ẹni tí mo ń rí ní industry tó yìí máa ń gbé mi débẹ̀. Mohbad took me to Bella Shmurda side and Bella Shmurda gave me a gold of 700K. Mohbad máa ń fún mi ní free access láti wà láàrin àwọn èèyàn. So sọ fún mi, ta ló fẹ́ dàbí ọ̀rẹ́ mi báyẹn? Ariana saying I kill him. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé mo pa ọ̀rẹ́ mi, Ọlọ́run máa dájọ́ ẹni yẹn ni, àdàbí tí bá náwó nú ẹni. Because that Sunday, what really happened, me and Mohbad was on stage together and Mohbad is fucking high that day. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ pé tọ́yìn bá ti yó báyìí, I know because so he sat down in his car after we came down from the stage. So Mohbad wá jókòó sí ibi báyìí. I sat down there and his wife was in our middle. So I don't know anything that happened. Ó kàn kanra ni mo ṣáà ní he wants to get down from the car and I was like, "Don't come down. Oya, wait, wait, let me go and clear the road." So me coming back to the car, I told Mohbad, see Zlatan.
Now, according to him, there was nothing that happened that night.
Bó sì ṣèyàn ló pa ẹni tó pa òun, kó náà mọ́ kú mọ́, kó fi jọ bàbá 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 rẹ̀. Àtẹni tó pa àtẹni tó pààyàn, àwọn méjèèjì náà ló máa kú.
Ó sú wa o.
Ẹ tí ẹ mọ nǹkan tó tiẹ̀ mọ́ á ń dùn mí ni wípé ilé ayé yìí, ẹ wò gbàgbọ́ ṣe gbé ọmọ arákùnrin, wọ́n gbé sínú ilẹ̀, wọ́n da yẹ̀pẹ̀ bò.
Bẹ́ẹ̀ ni.
Ní ipò jẹ́ ẹni tó lóókọ lẹ́sẹ̀ rí báwọn o. Tí ìbá ṣẹni tó lóókọ, ẹ lè gbọ́ nǹkan kan. Kélédùà jẹ́ kélédùà kó járógo wa lò. Nígbà tógo wa bá sì tún wá dé, tógo wa bá wá dé, Káwá rẹ̀mí lògo dọjọ́ alẹ́, kíkú má mú wa lọ. Kógo wa, ògo ti dé. Nígbà tí yà ń jẹ wá, tí yà máa jẹ àwọn èèyàn, ikú ò ní wá ń gbà wọn. Ṣùgbọ́n nígbà tó ògo bá ti wálé, tó yẹ kán wá fọkànbalẹ̀, kán jògo wọn, kán máa gbádùn ògo wọn, ikú ò bá mú wọn lọ. Elédùà ó ṣàánú rẹ̀, yóò tẹ́ sáfẹ́fẹ́ rere, yóò pàṣìṣe rẹ̀ rẹ́, torí pé kò sí gbogbo wa náà la jẹ kú ń gbèsè ẹ. Kò sí, kò easy. Àwọn ìyá rẹ̀, bàbá rẹ̀, tó rọ́mọ kékeré sì ni. A sì gbọ́ wọn lọ́mọ, wọn ló bímọ, wọn ló sì lọ́mọ kan.
Ọmọ oṣù 6 sí lọ́mọ rẹ̀ o.
àti Ẹ̀dúpẹ́ tó lọ́mọ láyé, kò ṣe kì í sòkò àkúrun.
Tí ò ń sàkúrún.
Bẹ́ẹ̀ ni, a sì kí ìyá rẹ̀, abiyamọ, kò easy o, ṣùgbọ́n kí wọ́n fẹ́ ṣe? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àní bó jẹ́ pé yàn ló ṣe bẹ́ẹ̀ ni kọ́ náà mọ́ kú mọ́ kó fi jọ bàbá bàbá rẹ̀.
Rẹ̀.